Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ tún darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjóyàjó fún tòní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé orí ètò Ó ń Gbóná Fẹlifẹli ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bóyá létò ìṣúná ni, tàbí ọrọ̀ ajé ni, tàbí nípa ìgbéyàwó ni, tàbí ohunkóhun yòówù tí ó lè jẹ́. Orí ètò yìí ni a ti máa ń yànnàná àwọn ọ̀rọ̀ ọ̀hún. Èmi náà kúkú ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ Bàkọ́ládé, Aguntaṣọ́lọ́ presenter, agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pojo. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. A sì tún fi àkókò yìí kí àwọn mùsùlùmí, àwa mùsùlùmí, wípé àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ láyé àti láyé àti ní ààyè wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìjọba àpapọ̀ ó ti fún wa ní ọ̀la àti ọ̀túnla fún ọ̀lùdé ọdún, a lè jòkó sílé, a lè ṣe bó ṣe wò wá. Ẹ má sì gbàgbé àwọn àtàwà nílé agbára pé ọ̀n bá fún wa lọ́dún jù bẹ́ẹ̀ lọ, kò síbi tá à ń lọ, àní ṣọ́ṣọ̀ kankan, kò síbi tá à ń lọ. Ohun tí ẹ bá fẹ́ fi ránṣẹ́ sí wa, ẹ jẹ́ kí ó tètè bẹ̀rẹ̀ sí máa wọlé bí ilẹ̀ ọ̀la bá ṣe ń mọ́. Ẹ ṣeun gan ni tẹ́tí sí wa. Ọ̀rọ̀ wo ló ń lọ lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí? Garba Shehu, ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ó ní ó ti sọ wípé ààrẹ Muhammadu Buhari wípé bí kò ṣe yọ sọ́bsidì, ìyẹn owó ìrànwọ́ ní orí epo, wípé ó jẹ́ àǹfààní láti jẹ́ kí Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ tí ó jẹ́ kí wọ́n wọlé. Ìyẹn ni wípé wọ́n mọ̀ọ́mọ̀ máa yọ owó ìrànwọ́ kí APC bá tún lè wọlé sí orí àlééfà ni. Tọ́ bákan náà ní orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí, olórí ẹ̀mí, ìyẹn Tọ́pẹ́ Àlàbí, àtòun àti Àdùkẹ́ Gold, àwọn ni wọ́n ti lọ sí orí òkè bàbá àbíyè lẹ́dẹ̀ tí wọ́n ti lọ kọ orin. Orin ọ̀hún ó ti fa oríṣiríṣi yánpọnyánrin àti oríṣiríṣi ọ̀rọ̀ ní orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn kan ti ń sọ wípé ó ti darapọ̀ mọ́ àwọn ẹlẹ́gbẹ́ ògbóni, àwọn kan ti sọ wípé ó ti yẹ̀bá kúrò lọ́nà Kristi lóríṣiríṣi. Kódà lórí ètò lónìí, ẹ̀yin tìkára yín, ẹ ó láǹfààní láti sọ̀rọ̀, láti sọ ohun tẹ́yin náà rí, torí a ó fi fọ́nrán ọ̀hún, a ó fi hàn yín kẹ́yin náà lè sọ ohun tí ẹ bá ní lórí ọ̀rọ̀ ọ̀hún. Bákan náà, gómìnà Bauchi àná, Isa Yugudu, òun ni ó ti sọ̀rọ̀ báyìí wípé epo tí wọ́n yọ ní orí owó epo tí wọ́n yọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé ó ti fa pé òun ni pé bọ́n ṣe yọ owó orí epo lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé òun ni ó fa wípé àwọn ìjọba àti àwọn NNPC pé wọ́n mọ̀ nípa ẹ̀. Ìyẹn ni wípé ìjọba àti NNPC pé wọ́n ń parọ́ fáwọn ọmọ mẹ̀kúnnù ni, wípé àwọn marketers kan, ìyẹn àwọn tó ń tepo, pé wọ́n lọ ń tepo wa fún wọn ní òkè òkun. Ó ní irọ́ ni. Ó ti jáde láti sọ wípé irọ́ ni, pé wọn ò kàn ní ọkàn akin, pé ìjọba àná yìí pé kò lọ́kàn akin láti lè kojú wọn, nítorí pé ó mọ àwọn tó wà nídìí epo ọ̀hún, gbogbo àwọn tó wọ̀n tó ń bọ́ sí lápò, gbogbo wọn ló mọ̀. Kò sì lè ṣọkàn akin láti lè bi wọ́n léèrè tàbí kó sọ pé òun fẹ́ yọ owó ìrànwọ́. Ẹ wo àlejò wa, wọ́n ti wà nílé agbára. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn kí n lọ gbé wọn wọlé kí wọ́n máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin Adébáyọ̀ Mike. Ẹ dákun, ẹ bá wa káwọn ará lé.
Ẹ̀yin aráalé, mo kí yín o. Ṣé ọ̀dẹ̀ ń dùn?
Mo mọ̀ pọ́ dẹ̀ máa dùn. Mo bá yín dáhùn ní ẹ̀yin ará lé o. Ọ̀dẹ̀ ń dùn lọ́wọ́lọ́wọ́ àti wàá fẹ́ ṣe sálà so mo mọ̀ pé gbogbo ìkòkò á ti kún, á ti máa ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí báyìí. Àwọn tó fẹ́ relé ọdún láti ibì kan síbì kan, gbogbo wọn á ti bẹ̀rẹ̀ báyìí.
Ó túmọ̀ sí wípé wọ́n á pè wá láti wá jẹran
Kàn tiẹ̀ pè wá, wọ́n ti mọ̀ pé kò síbi táwa ń lọ, ibi là ń jókòó sí tiwa, ṣùgbọ́n kàn fi ránṣẹ́. Ẹ̀yin ará lé.
Ó dáa bẹ́ẹ̀.
Tọ́, ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, àlejò wa fún tòní. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ Garba Shehu, ìyẹn agbẹnusọ fún ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, tí ó ti wá sọ wípé Muhammadu Buhari ó mọ̀ọ́mọ̀ máa yọ owó ìrànwọ́ orí epo kí APC àti Tinubu lápapọ̀ pé kí wọ́n bá lè wọlé sórí àlééfà. Báwo lè ṣe rí ọ̀rọ̀ yẹn sí láti àgbọ̀ ọ̀dọ̀ yín?
Ọ̀rọ̀ tí Garba Shehu, ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari, tó sọ, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò yà mí lẹ́nu wípé ó sọ, nítorí wípé àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ àlùfàǹsá, àwọn ọ̀rọ̀ tí kò yẹ kí ẹni tó ti dé irú ipò tó ti dé tó yẹ kó máa sọ, òun ló kún ẹnu Garba Shehu. Kò ń ṣòní, kò ń ṣàná ló ti máa ń bọ́ sí orí ẹ̀rọ ayélujára tá kàn sọ nǹkan tó wù.
Ẹ àmọ́ pẹ̀lú ìtòsọ iṣẹ́ ẹ wò pé ó ti rí àwọn nǹkan kan kó tó lè sọ orí ọ̀rọ̀ ilé, kì í ṣe ọ̀rọ̀ àfipamọ́ sọ, á ti rí àwọn nǹkan kan kó tó lè bọ́ síta láti sọ.
Ẹ kò wá ń ṣe àsìkò yìí ló yẹ kó máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìjọba tuntun wà lóde, ó yẹ kó farabalẹ̀. Ta ló gbéṣẹ́ fún láti bọ́ síta láti máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ní nǹkan ṣe pẹ̀lú ìjọba òde òní, tó ní nǹkan ṣe pẹ̀lú ìjọba àná, tó ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tí àwọn aráàlú tí wọ́n tí àwọn nǹkan tó jẹ́ pé kò bá aráàlú lára mu lákòókò yìí, kó wá bọ́ síta láti máa sọ wípé tìtorí àti já ewé olúborí nínú ìdìbò tó lọ? Ó dàbí ìgbà wípé bí àwọn aráàlú bọ́n ṣe ń pariwo para ní àwọn ní àkókò yìí, ó wá ń jẹ́ kó yé wọn wípé à àgbàdo la fi tàn yín wàgó, ẹ̀yin adìẹ. Òun jẹ́ kó máa yé wọn wípé bí ìgbà páwọn èèyàn ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, wípé ẹ fi àgbàdo tán adìẹ wọn wọ àgò. Ìtumọ̀ nǹkan tí ọ̀rọ̀ tó sọ tó ṣe rí nìyẹn. And tá a bá ní ká wò dáadáa, ààrẹ àná kò ń ṣe ọdún 2023 òun ló tó mọ̀ wípé wọ́n máa yọ owó ìrànwọ́ níbi epo rọ̀bì, epo tá a fi epo petrol. Kò ń ṣe ọdún 2023 ló mọ̀, ó ti wà ń bẹ̀ láti ọdún 2015, tí ó dàbí ìgbà wípé ààrẹ ọ̀hún gan tó pera ẹ̀ ní ẹni tó ń bójútó ministry nípa ọ̀rọ̀ epo, ó dàbí ìgbà pé kò mọ nǹkan tó ń lọ ń bẹ̀ gan. Before kó tó di ààrẹ, ó sọ fún gbogbo ọmọ Nàìjíríà wípé tóun bá débẹ̀ o, àwọn nǹkan báyìí lòun máa ṣe, àwọn nǹkan báyìí kọ́ lòun máa ṣe. Ó dẹ̀ débẹ̀, ọ̀rọ̀ dàbí ah, kí ni bàbá yìí fẹ́ mú yọ lápò? Bàbá dẹ́sínúwèé kò lè ta pútù ní ministry ilé epo rọ̀bì, kò lè rọ́wọ́ ọrí pé kó tiẹ̀ ṣe dáadáa bí ará ìlú ṣe fẹ́. So Garba Shehu láti wá bọ́ síta lákòókò yìí láti wá jẹ́ kó máa jí àwọn ọmọ Nàìjíríà wípé ṣe lọ́n fàgbàdo tán adìẹ wọn wọ àgò láti mú kí ẹgbẹ́ APC kó jáwé olúborí, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé kò yẹ kó tẹnu ẹ̀ jáde. Ọ̀rọ̀ burúkú gbáà ni. Òun jẹ́ kó máa yé wa wípé ah, títàn la máa ń tàn yín jẹ o.
A tún ti tàn yín lọ́tẹ̀ yìí o.
Lọ́tẹ̀ yìí o, a ti jáwé olúborí o. Ó sọ̀rọ̀ tó jẹ́ pé ó yẹ kó ran aráàlú, ìjọba òní, ó sọ̀rọ̀ tó yẹ kó ràn wọ́n lọ. Ìbá gbé ẹnu ẹ̀ dákẹ́, kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́ àti ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ àná. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ìbá ti máa ti ẹnu àwọn míì jáde wípé bóyá ìdí tó yóò ṣe rí báyìí lélẹ̀, kò ń ṣe ẹnu ẹ̀ ló yẹ kó ti jáde.
Ẹ ṣeun gan ni. Ọ̀rọ̀ Isa Yugudu, ìyẹn gómìnà ìpínlẹ̀ Bauchi àná, tó náà sọ wípé ọ̀rọ̀ epo má ṣe epo, wípé ìjọba àti NNPC pé wọ́n jọ pàdé àpò pọ̀ láti sọ wípé àwọn marketers, pé àwọn ló ń kó epo wa lọ sí òkè òkun, tí wọ́n ṣáà ń fi rọ́bò irọ́ mọ́lẹ̀ láti lè má jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan rí òkodoro ọ̀rọ̀ ọ̀hún gan. Ó tún wá tẹ̀síwájú, ó ní ìjọba àná pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n fi ń rọra tán bò mọ́lẹ̀ ọ̀hún, pé òun ni wọ́n ṣe ní ọkàn akin láti lè sọ wípé ó yá, a fẹ́ yọ owó ìrànwọ́ orí epo. Jẹ́ rò pé bọ́rọ̀ ń ti rí gan-an nù?
Ọ̀rọ̀ tí Isa Yuguda sọ, Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé kò ṣẹ̀ṣẹ̀ máa jà ràìnràìn. Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti wà níta tipẹ́ wípé àwọn tí wọ́n ń ṣe pàṣípàyọ níbi ọ̀rọ̀ à ń ṣe owó ìrànwọ́, níbi ọ̀rọ̀ owó epo, à ń jí epo kó, à ń ṣe gbogbo àwọn nǹkan tí kò bójúmu nípa ọ̀rọ̀ owó epo tó jẹ́ ohun kan gbòógì nípa ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kò jẹ́ nǹkan tó jẹ́ tuntun, nǹkan tá a ti mọ̀ ní tipẹ́. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ náà tó ti wá le díẹ̀, ó ní wípé àti sọ wípé ìjọba náà mọ̀ nípa ẹ̀. Olè ló mẹ́sì, olè tọ̀. Isa Yuguda kò ń ṣe ẹni tí á kàn déédé bọ́ síta tá kàn déédé sọ̀rọ̀ lásán. Ẹni tó ti wà ní ibi ìpele ipò agbára ni, tó sì jẹ́ wípé gbogbo nǹkan tó ń lọ ńbẹ̀ ni òun náà rí bó ṣe ń lọ. So àwọn ọ̀rọ̀ tí ó tẹnu ẹ̀ jáde, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé kò dàbí ìgbà wípé kò mọ nǹkan tó ń sọ.
Tó ń sọ.
Ó ṣàlàyé wípé ó tún ṣàpẹẹrẹ gan wípé ẹni tó sún mọ́ òun tó fi Tó forúkọ bò láṣìírí, ẹni náà kò ṣe wípé bọ́yọ̀ kàn sọ̀rọ̀ lásán, ó tún lọ bá ààrẹ àná, ó tún fi ọ̀rọ̀ náà tó létí pé, ah, bí a ṣe ń lu owó ìlú ní pọ́npọ́ yìí, ó ti sú mi o, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i.
Tó fi orúkọ bò láṣìírí.
Ó dà fẹ́ẹ̀ dàbí gbà wípé gbogbo àwọn nǹkan tí Isa Yuguda sọ yìí, ó jẹ́ tòótọ́. Tí ẹ bá nígbàgbé, Asari Dokubo ó sọ nǹkan tó jọ mọ́ láìpẹ́ nípa wípé àwọn ọmọọṣẹ́ ológun àti àwọn olùrànlọ́wọ́ wọn tán jọ ń ṣe pàṣípàyọ níbi ọ̀rọ̀ à ń ṣe ọrọ̀ ajé ní sùnmọ̀mí. Gbogbo nǹkan yìí ló jẹ́ wípé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì túrọ̀.
fẹsẹ̀ méjèèjì Tiro.
Gbogbo àwọn nǹkan yìí ló jọra wọn, and ó fẹ́ dàbí ìgbà wípé àwọn ìjọba tí wọ́n ti kógbá sílé, wọ́n fi bẹ́ẹ̀ ṣe dáadáa tó láti ṣègbìyànjú wípé àwọn tí wọ́n ń ṣe nǹkan burúkú yìí, wọ́n gbégbèsè láti fojú wọn léde tàbí kí wọ́n fìyà jẹ wọ́n. Bóyá nǹkan tó mú kí Isa Yuguda kó bọ́ síta kó máa pariwo léyìí, ó lè jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó fẹ́ fi ran ìlú lọ́wọ́, ọ̀ kó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n ti yọwọ́ tiẹ̀ náà láwo à ń kó ọbẹ̀ jẹ.
Torí ìbá béèrè wípé kí ló dé tó jẹ́ sìn ló ṣe sọ tí ò ti sọ tipẹ́?
Ibi tí mò ń lọ náà nìyẹn, wípé ó lè jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé bóyá wọ́n yọwọ́ tiẹ̀ náà láwo, atọ́bẹ̀lá tiẹ̀ tó ṣe díẹ̀ ló lè, ó ti tán lójú ẹ̀ wípé kò sí bó ṣe máa rí nǹkan mọ́, láriwo wá bẹ̀rẹ̀.
Nǹkan mọ́nú abọ́.
So kò yẹ kí ìjọba kí wọ́n jẹ́ kí gbogbo àwọn ọ̀rọ̀ yìí kó kàn máa jáde síta, káwọn aráàlú kí wọ́n máa ní ìgbẹ́kẹ̀lé nínú ìjọba mọ́. Ó yẹ kí ìjọba kan gbé ìgbésẹ̀ ní gbòógì láti jẹ́ wípé gbogbo àwọn nǹkan, àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ bí yìí, ẹni tó bá lè dá owó tó ti jí kó padà, kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Kó dá padà.
Ẹni tó bá tọ́ sí kán fìyà jẹ, kí wọ́n fìyà jẹ. Wọn ò gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí kó kàn lọ bẹ́ẹ̀.
Ìyẹn lá jẹ́ kí n béèrè wípé kí ni ẹ rò pé Tinubu lè ṣe sí ọ̀rọ̀ yìí, bọ́rọ̀ òun ti ṣe lu jáde báyìí? Kí lẹ rò pé ìgbésẹ̀ wo lẹ rò pé yóò gbé tó bá padà dé sórílẹ̀-èdè yìí?
Ìgbésẹ̀ tó lè gbé pọ̀. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ìjọba àná ó dàbí ẹṣin inú ìwé ni nígbà tí ó jẹ́ ẹni tó ń darí ilé, ẹni tó ń darí ministry, tó ń sọ wípé à ilé iṣẹ́ epo abẹ́ mi lẹ́wà, kò sí nǹkan kan tó lè ṣe. Tinubu nílò ọkàn akin. Àmọ́ wípé ẹni tó jẹ́ wípé kò ń wojú ẹnikẹ́ni láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
tó ṣe nǹkan.
Bá a ṣe mọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni kó tẹ̀síwájú, Kó má wojú ẹnìkankan láti ṣe nǹkan tó jẹ́ wípé kò ń ṣòun nìkan ló máa ràn lọ́wọ́, kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló máa ràn lọ́wọ́, á fún wa lórúkọ tó dáa ní gbogbo àgbáyé wípé à wàhálà tó ti ń já ràìnràìn fọ́jọ́ pípẹ́, Tinubu, ààrẹ tuntun orílẹ̀-èdè Nàìjíríà, ó lo ọgbọ́n òṣèlú, ó lo ọgbọ́n àǹtúlùtò, ó lo gbogbo ọgbọ́n oríṣiríṣi láti fi wá ojútùú sí.
Kó máa tẹ̀síwájú.
Kó ṣe ọkàn akin, kó má sọ wípé bóyá tìtorí wípé àwọn tí wọ́n ti lọ ṣáwájú Wọ́n lè ṣe nǹkan kan, òun náà wá máa wá ọgbọ́n àti sọ pé kò ń ṣòwò ní Tinubu sọ pé bọ́yọ̀ òun máa wá, tá a sọ wípé bọ́yọ̀ òun máa wojú Uche, òun ò ní gbégbèsè. Kò ń ṣe agbára tó ń wá, ó ti wà lọ́wọ́ ẹ̀, kó lo agbára náà fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà, fún àǹfààní ará ìlú, tó fi jẹ́ wípé ìgbà tó bá máa sọ wípé òun kó gbá sílé o, ó dàbọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà o, àwọn ibi tá a ti ní ìṣòro tó dàbí ìgbà pé wọ́n fẹ́ rójútùú sí, a ní pé wọ́n níṣòro mọ́, a máa sọ pé Tinubu ṣe tiẹ̀, ó fojútùú sí wọn.
Àwọn mẹ̀kúnnù. Ó ṣe tiẹ̀. Ẹ ṣeun gan ni. Ẹ kí wàá ní ẹ lè sọ nípa aláǹfi epo bẹntiró gba crude oil láti orílẹ̀-èdè mìíràn?
Tá a bá ṣèrántí, iléeṣẹ́ epo NNPC, wọ́n ní àgbọ́yé pẹ̀lú àwọn tí wọ́n ń kó epo wọlé, tí wọ́n sì ń fi epo rọ̀bì tí wọ́n ti yà sọ́tọ̀, tí wọ́n fi ń sanwó epo fún wọn.
Láti gbà wò báyìí?
Ó dàbí pé àgbọ́yé náà látọdún 2016 ló ti bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ dá dúró ní láìpẹ́. Ara àwọn ibi tí ìpàsípàyọ tó ti ń ṣẹlẹ̀ lélẹ̀ nínú àgbọ́yé tí wọ́n ní, mélòó nínú gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ló hàn sí ọmọ Nàìjíríà? If tá a bá sọ pé ká máa ṣèwádìí báyìí, oríṣiríṣi nǹkan ló jẹ́ pé kò yé wa. Nǹkan tá a kàn ń gbọ́ ni wípé iye báyìí náà ti ná. How many barrel, òṣùwọ̀n epo mélòó lẹ fi san, lẹ fi ṣe àgbọ́yé pẹ̀lú àwọn tí wọ́n kó epo Epo tí wọ́n ti yà sọ́tọ̀ tán kó wọnú Nàìjíríà?
Wọ́n kó epo wọlé. Crude oil.
So gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ pé kò yé ará ìlú, tó fi jẹ́ wípé a lè sọ wípé èrè báyìí náà jẹ́ o, ojú owó leléyìí o, bóyá ibi tí wọ́n ti pàdánù lélẹ̀, gbogbo eléyìí ni kò yé wa.
Rèé, èrè pàdánù rèé.
So tí Isa Yuguda bá bọ́ síta, tó bá ń sọ wípé ìpàsípayọ ń ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ń sọ ní ààyè tara ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà náà sì mọ̀ ní tòótọ́ wípé nǹkan wọ̀nyí, a ní information tó tó nípa wọn. Oríṣiríṣi nǹkan ló jẹ́ pé ó ń lọ lábẹ́nú tó jẹ́ wípé a mọ̀ gẹ́gẹ́ bí ará ìlú, àwọn nǹkan tó sì yẹ kí
Oríṣiríṣi ọ̀rọ̀. Kí á mọ̀ nìyẹn.
Tá a fi ní ìgbàgbọ́ nínú ìjọba tó bá wà níta wípé ìjọba yìí o, títí wa náà ń ṣe o. So bó ṣe rí nìyẹn.
Ẹ ǹjẹ́ ṣé ẹ wá rò wípé ó yẹ kí a máa kí irú pàṣípààrọ̀ bẹ́ẹ̀ kí ó máa ṣẹlẹ̀? Ṣé ká sọ wípé a ò ní iye tí ó tó láti fi ra crude gangan débi tó wá jẹ́ pé àwa ń fi ohun ìní tiwa, petrol wa, ta fi ń ṣọ̀fẹ́?
Kó tí ẹ ń ṣe crude gan ni wọ́n ra, eléyìí tí wọ́n ti yà sọ́tọ̀. Nǹkan tán sọ ni pé àwọn ò lówó tó tó láti rà.
Ní gbogbo orílẹ̀-èdè wa yìí báyìí, kò sówó tó tó láti rà á.
Wípé kò sówó Because owó yíyá ni ra ẹ̀. Tẹ́ bá rántí ìjọba tó kúrò, ṣe lọ́kàn yáwó lọ bí ẹni tí wọ́n fi ṣe. So àlàyé tí wọ́n fi jẹ́ kó yé wa láwa kan tí a mọ̀, because ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ tó tán fi léde fún gbogbo ènìyàn láti mọ̀. Àwọn nǹkan tá a kan mọ̀ ni wípé wọ́n ní kò sówó tó tó láti máa fi ṣe gbogbo àwọn ìgbésẹ̀ yìí tó fi jẹ́ wípé epo yóò wà fún aráàlú ní lílò. Wọ́n nílò láti máa mú epo rọ̀bì tó jẹ́ pé wọ́n ti yà sọ́tọ̀ láti máa fi sanwó fún epo tí wọ́n ń kó wọlé. So gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ pé kò hàn ní kedere sí ará ìlú.
Sí Ará ìlú.
Ara àwọn ibi tí wọ́n dẹ̀ ń sá pamọ́ sí láti fi ṣe iṣẹ́ ibi leléyìí. Epo tí wọ́n bá kó wọ Nàìjíríà, wọ́n á gbépo wọlé. Before kẹ́ ẹ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, epo ti hùyẹ́.
Ó ti fò lọ.
Ó ti fò lọ sí Àwọn orílẹ̀-èdè Cameroon, ó ti fò wọ orílẹ̀-èdè Ghana.
Ibi tó wá rá mọ́.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ pé ó ń ṣẹlẹ̀ tí ìjọba tó dàbí ìgbà pé wọ́n rí nǹkan kan ṣe sí. Tẹ́ ẹ̀ bá ní gbàgbé, bí oṣù bíi mélòó sẹ́yìn, wọ́n rí àwọn ojú ọ̀pá epo tó wọnú omi lọ.
Tó wọnú mi lọ tọ́.
Kí ló wá débẹ̀? Àwọn wo ló wà nídìí ẹ̀?
Àwọn wo
A gbọ́ nǹkan kan mọ́ ń pa ẹ̀ lásìkò tá à ń sọ yìí.
Níbi tí nǹkan bá ti lọ bó ṣe yẹ kó lọ, ó yẹ ká ti mọ àwọn tó jẹ́ pé wọ́n á máa mu gàárì ìwà burúkú sí ọrọ̀ ajé orílẹ̀-èdè. Tí mo bá ní okòwò tó lẹ́ni tó sọ wípé à okòwò yìí òun ò ní jẹ́ kó tẹ̀síwájú, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kí n gbé láti rí wípé ẹni tó ń ṣerú ìwà bẹ́ẹ̀ òfin fìyà jẹ ni màá gbé. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbí ìgbà wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bíi wọ́n jẹ́ni tó jẹ́ pé wọ́n mọ ọ̀nà bí wọ́n ṣe ń bá ìjọba sọ̀rọ̀, bí ìgbà wípé
Àbí ìjọba gan ò lè kojú wọn.
Ìjọba ní àgbọ́yé pẹ̀lú wọn láti máa ṣe bó ṣe wù wọ́n.
Pẹ̀lú wọn tọ̀.
Ó fẹ́ẹ̀ dà bẹ́ẹ̀, mi ì lè sọ pé bọ́yó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo bí nǹkan ṣe ń lọ, ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí a sáré dókè lọ, àlejò, kí a sáré ṣẹ́ wáìnì mú. Tá a bá padà dé, a ó tún tẹ̀síwájú níbi tí a fi rọ̀ sí. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ̀rọ wa ti ṣí sílẹ̀ tí ẹ lè pè wá wọlé láti béèrè ìbéèrè kan tàbí òmíràn lọ́wọ́ àlejò wa fún tòní. Àlejò wa, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé gan ni.
Gẹ́gẹ́ bí a ti ń bọ̀rọ̀ bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ epo orílẹ̀-èdè wa Nàìjíríà, a gbọ́ níbi ọ̀sẹ̀ tí ó kọjá tí wọ́n ní ìjọba ó ti fòǹtẹ̀ lu àwọn iléeṣẹ́ epo bíi mẹ́fà mìíràn kí àwọn náà kí wọ́n bẹ̀rẹ̀ sí máa ta epo bíi ti NNPC, kó má jẹ́ wípé NNPC nìkan ni a máa dojúkọ pé àwọn nìkan ló ń fún wa ní epo lórílẹ̀‐èdè yìí. Ǹjẹ́ ẹ wá rò pé bí wọ́n ṣe wá fún wọn ní àǹfààní yìí, ṣé yóò jẹ́ kí epo, iye owó epo, ṣé yóò jẹ́ kí ó lọlẹ̀ ni, àbí kí ni ẹ rò pé wọ́n ní lọ́kàn tí wọ́n fi fáwọn yẹn náà ní àǹfààní láti máa ta epo lórílẹ̀‐èdè yìí?
Látilẹ̀ ó ti láwọn tí wọ́n ń kó epo wọlé. Nǹkan tó mú kí ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n kó gbá sílé tí wọ́n ṣe kó epo wọlé, ó wà lára bí ọ̀rọ̀ owó ilẹ̀ òkèrè tí wọ́n fi ń ra epo náà wọ orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe jẹ́ wípé a ní iye tí ilé báǹkì ìfowópamọ́ ti Nàìjíríà tí wọ́n ń fún NNPC lówó náà, tó sì jẹ́ wípé a ní ọjà abẹ́lé náà tó ń pè ní black market táwọn náà tí wọ́n ń fún àwọn ènìyàn tí wọ́n ń lo owó yìí. Kò fẹ́ẹ̀ pé àwọn tí wọ́n ń kó epo wọlé tí wọ́n ń pè ní independent marketers, wọ́n rí owó ilẹ̀ òkèrè yìí, wọ́n ráyè rí bí NNPC ṣe ń rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n rí wípé kò lè pé àwọn láti máa kó epo wọlé pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn, tó jẹ́ pé gbàtàn bá kó epo wọlé, èló náà máa ta, iye tí NNPC máa ta, wọ́n lè fi gbága pẹ̀lú NNPC.
Pẹ̀lú wọn.
Ní ìsìn tí ààrẹ ta ní nísìn, ààrẹ Tinubu tó ti wá sọ wípé owó ilẹ̀ òkèrè o, iye tí CBN tí ó sọ wípé kí àwọn báǹkì kí wọ́n máa fúnyàn àti iye tí wọ́n ń ṣe ní ọjà abẹ́lé, wọ́n ti sọ di ohun kan náà. Kò sẹ́ni tí kò ní ní ààyè láti rí owó náà lákòókò yìí. So àwọn tí wọ́n ń kó epo wọlé tó dàbí ìgbà kan ti kó gbá sílé, wọ́n ti wá ní ẹnu láti sọ wípé a ti padà, àwa náà fẹ́ padà láti máa figagbága pẹ̀lú iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ wa láti máa képo wọlé. So ó fẹ́ dàbí ìgbà wípé láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari tó ti wọlé, wọ́n ní ìlànà tó jẹ́ pé ó ran àwọn ilé epo yìí lọ́wọ́ láti figagbága pẹ̀lú iléeṣẹ́ epo NNPC. Ṣùgbọ́n ní ìsìn, àwọn náà ti ní gbangba làṣà, wọ́n ti tó gbá sùn láti sọ pé àwọn fẹ́ máa képo wọlé.
Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí a bọ́ sí ọ̀rọ̀ olórin ẹ̀mí ilẹ̀ wa, ìyẹn Tọ́pẹ́ Àlàbí. Ó ní gbogbo èèyàn mọ̀ sí olórin ẹ̀mí, ìyẹn gospel singer.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, òun àti Àdùkẹ́ Gold, olórin ẹ̀mí lòun náà, àwọn méjèèjì bí àwọn jọ pàdé ní ìmọ̀ bí àwọn mo ṣàyẹ̀pọ̀ àwọn méjèèjì wọ́n jọ lọ sí orí òkè Àbíyèlẹ́dẹ̀, tó wá jẹ́ wípé wọ́n jọ kọrin lórí stage kan náà. Orin tí wọ́n wá kọ òun ni ó ti fa yánpọnyánrin ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, tí olúkúlùkù ti bẹ̀rẹ̀ sí sọ tirẹ̀. Ó ti darapọ̀, ó ti wọnú ayé, ó ti ń ṣe ẹgbẹ́ ògbóni. Ẹ̀yin ará ilé, màá fẹ́ kẹ́yìn tìkára yín kí ẹ wo fọ́nrán ọ̀hún, kí ẹ sì láǹfààní láti lè máa pè wọlé. Gbogbo ohun tẹ́yìn náà bá rò nípa orin ọ̀hún, ẹ ó lè fi léde. Ẹ jẹ́ ká sáré wo fọ́nrán ọ̀hún.
Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀, ológun lolúwa, ológun lolúwa, ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀, ológun lolúwa. Kadawo ṣàdáyàwá, ṣàdékèrèwò sí darayàwá. Olúwa ni orúkọ rẹ̀, ológun lolúwa. Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀, ológun lolúwa.
Mọ́mì, kí n tó wá fi ilẹ̀. Bíbélì sọ wípé kí a fún Ọlọ́run ní ààyè mímọ́ èyí tó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ ti ń gbẹ̀bọ̀ wá látọjọ́ tó ti pẹ́, ẹ má gbẹ̀bọ̀ wá mọ́. Ẹ ti ń gbé ẹbọ wá mọ́mì látọjọ́ tó ti pẹ́, ẹ dúró, ẹ má gbẹ̀bọ̀ wá mọ́. Ẹ ti ń gbé ẹbọ pẹ́ wá látọjọ́, ẹ má gbẹ̀bọ̀ wá mọ́. Láti òní lọ, gbogbo wa táwa níbí, mo jẹbọ, mo dórin. Ẹbọ mélòó ni mo ti gbé wá tó ti ká gbogbo ohun tó ṣe yé? Mo jẹbọ, mo dórin, mo jẹbọ. Listen. Ẹ ti ń gbẹ́bọ wá ń gbogbo ọjọ́, ẹ máa gbélẹ̀ kẹ́ ẹ tó dé. Oore tó ṣe ti gbẹ́, ó ti kọjá ẹbọ tẹ́ ẹ gbé wá. Ṣáà rí pé kẹ́kù paradà kẹ́ ẹ dẹbọ bẹ́tà. Ẹgbẹ́ bọ wá lánàá ní sùúrù, ẹgbẹ́ bọ wá ń jẹta, ẹ ti ń gbẹ́bọ wá ojoojúmọ́. Tọ́pẹ́ Àlàbí paradà kò dẹbọ. Mo
Ẹbọ ni mí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo dorin. Orin mélòó lẹ ti kọ tó ti ká gbogbo re tó ṣe? Màmá ò kò dẹbọ, kò
Mo dẹbọ, mo dorin, mo dẹbọ.
Àwọn ẹbọ mélòó ní bẹ́ẹ̀ bí? Èmi dẹbọ, mo dorin.
Mo dorin.
Orin mélòó ni mo kọ?
Dẹbọ. Mo dẹbọ, mo dorin, mo dẹbọ. Èmi gangan lẹbọ, mi ò dẹ̀gbéra mi kọríta. Olórí àlùfáà ní gbẹ̀bọ, òun ló gbé mi lọ́wọ́. Wọn ó gbé mi sókè lé ọwọ́ wọn kí èmi kó má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Ẹgbọrọ kìnìún àti ejò ńlá lèmi fi ẹsẹ̀ mi tẹ̀ mọ́lẹ̀ torí mo jẹ́ ẹbọ ni. Bí mo ò bá kí ṣe ẹbọ, bí wọn ò bá wá kí ṣe ẹbọ, Olúwa ṣe wá ń gbà mí. Báyé bá gbẹ́bọ sórí tàwọn ní ẹbọ yìí gbà, ẹbọ yìí fín, ẹbọ yìí tù. Bí wọn ò bá wá kí ṣe ẹbọ, ó ṣe wá ń gbà mí. Ẹbọ ni mí ló ṣe ń gbà mí o. Ẹbọ ni mo jẹ́ ló ṣe ń gbà mí o. Mo dẹbọ, mo dorin.
Orin mélòó?
Mo dẹbọ.
Everybody say.
Mo dẹbọ, mo dorin. Ó tún dìgbà mí nà.
Once 4 minutes tó kù yìí, fi ẹbọ ṣáájú orúkọ ẹ. Èmi tí ń jẹ́ ẹbọ dùkẹ́. Ẹbọ kí ni wọ́?
Ẹbọ Yẹmí.
Ẹbọ ṣeun.
Wá ẹbọ méje lọ kí ẹbọ kí ẹbọ, ẹ̀yin ẹbọ ẹ kíra yín. Pariwo mo jẹbọ, ṣé mo torí. Ẹbọ mélòó ni mo lè rú tó lè ká gbogbo ohun tó ṣe?
Mo jẹbọ, mo torí, mo jẹbọ.
Mo jẹbọ, mo jẹbọ, mo jẹbọ.
Mo jẹbọ, mo torí.
Ìjọ mélòó ló lè jó tó lè ká gbogbo tó ṣe?
Mo jẹbọ, mo torí, mo jẹbọ.
Listen, listen, listen. Sọ fẹ́yàn kan pé ẹbọ ń kẹ́bọ. Farabalẹ̀. Ṣé ẹbọ méjì ló wà mẹ́ẹ̀? Mo fẹ́ wo ẹbọ tó mẹbọ rú. Ṣọmọpa tí ń rúra wa báyìí, àgbẹ̀bọ wa mọ́. A ti ń rúra wa báyìí. Tó bá jó wa kọrin bí mọ́, tó bá jó wa kọrin bí, má kọrin mọ́, paradà kó dorin. Tó bá jẹ́ ijó ló wá jó, pé mo fẹ́ wá jó ni, paradà báyìí kó o ṣe kí ni? Wàá jó ní ìsìn, tó bá mú ẹ má dà wọ́n lóhùn. Ṣó ti ready? 3, 2, 1. Sọ fẹ́yàn kan pé mo jẹbọ.
Mo dẹ́bọ̀ Mo dorin o.
Mo dorin. Ojú mélòó mo lè jó tó lè ká gbogbo ohun tó ṣe?
Mo jẹbọ, mo dorí, mo jẹbọ.
Mo dẹ́bọ, mo dẹ́bọ, mo dẹ́bọ.
Mo jẹbọ, mo dorí.
Hallelujah mélòó ni mo lè ké tó lè ká gbogbo ohun tó ṣe?
Mo jẹbọ, mo dorí, mo jẹbọ.
Mo dẹ́bọ, mo dẹ́bọ, mo dẹ́bọ.
Mo jẹbọ, mo dorí.
Ìṣó mélòó ni mo máa jó ta ká gbogbo ohun tó ṣe?
Mo jẹbọ, mo dorí. Èmi làbọ̀rú àbọ̀yè. Àbọ̀rú àbọ̀yè. Èmi làbọ̀rú, èmi làbọ̀yè. Bẹ́ẹ̀ ni, àbíyè ni mí, orúkọ mi nìyẹn. Àbọ̀rú ni mí, àbọ̀yè ni mí. Mo dẹ́bọ̀, mo dẹ́bọ̀, mo rú, mo yè, mo rú, mo yè,
Mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo rú, torábíyè, ṣòru, mo rú, mo yè, mo. Hey, listen. Mo jẹbọ, mo dorin.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ó ń gbóná fẹlifẹli. Mo lérò wípé ẹ ti wo fọ́nrán tí a fi léde kí ẹ̀yin náà bá lè ní ohun kan tàbí òmíràn kẹ́ bá ẹ lè rí sọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Kódà ẹ lè pè wọlé kẹ́ ṣàlàyé bí fọ́nrán ọ̀hún bó bá ṣe rí lójú títí yín gan. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó ti wà ní ṣíṣí lẹ̀ báyìí, ẹ lè pè wọlé nígbàkigbà tí ó bá wù yín, ìyẹn kí aago 5 kí ó tó lù. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ ṣé gan ni.
Gẹ́gẹ́ bí fọ́nrán tí a wò tán yìí, ǹjẹ́ ẹ lè ṣàlàyé ohun tí à ń pè ní tàbí ohun tí Yorùbá ń pè ní ẹbọ? Tó bá ní kí ẹbọ rú, kí ẹbọ dà, kí ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ohun tí a ṣe wò tán ní orí àgbéléwò wa yìí?
Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹbọ, ẹbọ jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn fi ń wá ìyọ́nú, èèyàn fi ń ṣí ilẹ̀kùn tó jẹ́ wípé ojú lásán ò ṣeé ṣí. Èèyàn fi ń mú kí ẹni tí èèyàn fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ kó fi nǹkan téèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kó fi sílẹ̀ nípa ìtọpasẹ̀ ẹbọ téèyàn gbé. So bọ́rọ̀ ẹbọ ṣe jẹ́ nìyẹn.
Ẹ tí èèyàn bá ní kí ẹbọ dà, ẹbọ fín, ṣe pé àwọn baba ńlá wa tó máa ti gbẹ́bọ lọ sórí ìta, wọ́n á ní wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi, ẹbọ fín o, ẹbọ dà o. Ẹ̀ kí ni ó fi ní í ṣe pẹ̀lú nǹkan tí a gbọ́ ní orí àgbéléwò yìí? Ẹ dákun, ẹ jẹ́ ká gbé ìpè ara lé yìí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kúrọ̀lẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kúrọ̀lẹ́ o.
Láti Kogi State láti ń pè, Jimoh Babafẹ́mi lórúkọ.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú. Ẹ dákun, bí ẹ bá ti ń pè wá, ẹ bá wa yí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tàbí ẹ̀rọ tẹlifíṣàn yín, ẹ bá wa yí lẹ̀ pátápátá, ẹ dákun. Tọ́, ẹ tẹ̀wájú, àlejò wa.
Ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí sọ nínú orin tí ó kọ, ó jẹ́ nǹkan tí ó ti mú kí àwọn ènìyàn kí wọ́n máa gba ọ̀rọ̀ ẹbọ fín.
Ẹbọ dà. Tọ́ Ẹ jẹ́ ká tún gbọ́ ìpè yìí.
Ẹbọ dà.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Orúkọ mi ni Abíọ́dún láti àgọ́ ààrẹ.
Tọ́, ẹ káàbọ̀ sá.
A kú ètò.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣé gan ni.
Èmi mo fẹ́ sọ kankan nípa orin yẹn ni. Ṣé ẹ rí, mo tẹ̀ tán TV ní sí station yìí nísinsìnyí.
Tọ́, ẹ ṣeun.
Àsìkò tí wọ́n kọ orin yẹn lọ́wọ́.
Tọ́.
Àwa darapọ̀ torí mo ti wà nínú àìsàn, ó ti fẹ́ẹ̀ tó ọ̀sẹ̀ kan àtàbọ̀ ọ̀sìn. Èmi àti ìyàwó mi wá darapọ̀ nínú orin àtijọ́ yẹn wípé àwa ní ẹbọ ààyè mímọ́. Àwa ń jó níwájú ọba àwọn ọba yẹn. Mo sì lè rí ìfọwọ́kàn Ọlọ́run látòkè wá
Ẹ̀mí mímọ́.
láti fi ìdí ẹ̀rí múlẹ̀. Ṣé rí orin yẹn, ohun tí mo rí ni pé ọkàn tá a bá fi gbà á jẹ́ lọ́lọ́run fi bá wa rìn nínú ẹ̀. Yóò dára fún yẹn fún ètò.
Àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan ni.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àti wọ́n ti ń gba ọ̀rọ̀ bí ìgbà tó ń gba ìgbà ọtí.
ìgbàgbà Ọtí tọ̀.
Mo fẹ́ kí nǹkan kan kọ́kọ́ yé wa wípé orin ẹ̀mí ni. Kò ń ṣe orin tó jẹ́ wípé èèyàn kan dédé ń kọ bí ìgbà wípé Orin ẹ̀mí ni.
bí ìgbà tó kàn ń kọrin lásán.
Òun ló fi yé wa wípé ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí ń sọ, ẹni tó bá máa yé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni ẹ̀mí.
Ẹni ẹ̀mí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀kọ́lẹ̀.
Ẹ ṣeun gan ni.
Network lẹ́ẹ̀kan ni.
Tọ́.
Jimoh Babafẹ́mi ni ó ń pè.
Ẹ tẹ̀wájú.
Nípa orin tí àwọn Tọ́pẹ́ Àlàbí kọ, ó jẹ́ ohun tí àwọn ènìyàn ò lè tètè gbọ́ àgbọ́yé ẹ̀, àti pé ìbá dára kí wọ́n gbégbá ọ̀nà bòmíì ju ibi tán gbégbá yẹn. Ìtumọ̀ ẹ̀ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn onígbàgbọ́, wọn ò nǹkan tí wọ́n á sọ lórí ẹ̀ á yàtọ̀ sí báwọn ṣe gbé lẹ̀. So nǹkan tí àwọn lérò yàtọ̀ sí nǹkan táwọn ènìyàn á pè. So ó ṣe pàtàkì tí èèyàn bá fẹ́ gbé àgbékalẹ̀ nǹkan, pàápàá nǹkan tó bá ti jẹ́ public one báyìí, kí wọ́n gbé gba ọ̀nà tí ó simple tí gbogbo àwọn èèyàn á tètè understand láti lè rí pé wọn ò túmọ̀, wọn ò ní, àwọn èèyàn ò ní máa túmọ̀ wọn sódì, torí ibi tí wọ́n táwọn èèyàn rò pé wọ́n ń lọ, ó ti ń kọjá nǹkan táwọn èèyàn, nǹkan tí àwọn onígbàgbọ́ rò pé ó yẹ kó jẹ́.
Gbogbo èèyàn yóò yé wọn.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni sà. Tọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, èèyàn gbọ́dọ̀ ní òye nípa nǹkan ẹ̀mí lákọ̀ọ́kọ́. Àìní òye tó nípa ẹwà èdè Yorùbá. Èdè Yorùbá, ó jẹ́ èdè tó jẹ́ wípé kò dúró sójú kan. A ní àwọn àyálò ọ̀rọ̀, a ní àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé tá a bá sọ, ìtumọ̀ tó ní fẹ́ni tó ń gbọ́ ó yàtọ̀ sí ìtumọ̀ tó jẹ́ pé ó kín lẹ́yìn. Eléyìí ni ọ̀rọ̀ tí ó jáde nínú orin tí ajínrere Tọ́pẹ́ Àlàbí tó kọ, tó mú kí àwọn ènìyàn kí wọ́n máa fi oríṣiríṣi ọ̀rọ̀ kán máa fi tàkúrọ̀sọ lórí ọ̀rọ̀ yìí. Àìní òye tó ó mú kí tá a bá lọ sínú ìwé mímọ́, ìwé Róòmù orí 1, ó ní, "Mo rọ̀ yín, ẹ̀yin ará, wípé nípa àánú ìyọ́nú Olódùmarè, pé kí ẹ fi ara yín jìn gẹ́gẹ́ bí ẹbọ ààyè tí ó jẹ́ mímọ́." Gbogbo àwọn nǹkan yìí ni Tọ́pẹ́ Àlàbí ló sọ lẹ́sẹ̀ kọ̀ọ̀kan nínú orin náà, wípé òun ti di ẹbọ, òun ti di ẹbọ mímọ́, wípé òun ò kí ń ṣe ẹbọ oríta o, òun ò kí ń ṣe ẹbọ tó jẹ́ pé wọ́n ń tapo lé lórí. Ẹbọ mímọ́, ẹbọ tó jẹ́ pé ó dá yàtọ̀, ẹbọ tó jẹ́ wípé òun fi wá láti fi yin Olódùmarè.
Ẹni tá a bá wá ní ká wo orin ọ̀hún, ṣe mọ̀ wípé gbogbo àwọn olórin ẹ̀mí, gbogbo orin tó bá ń kọ, wọ́n máa ń fẹ́ kí gẹ́gẹ́ bí a ṣe wò kó ṣe yẹ kó ṣe rí o. Ìyẹn ni pé ó yẹ kí orin wọn kí ó máa mú àwọn tí ò tí ì mọ̀ nípa Jésù, kó máa fà wọ́n sí ọ̀nà àti ipa Jésù. Ǹjẹ́ wá rò pé pẹ̀lú ohun tí Ohun tí wọ́n kọ yìí, ṣé àwọn tí wọ́n fẹ́ pè wá sí agbo ìgbàlà, ṣé á yé wọn? Torí wọ́n kọ́ lójú ara títí wọn ni pé òkè, mo fi ara mi lẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ fún Ọlọ́run, kékeré Ọlọ́run gbà mí. Ẹni àwọn tí a wá ń wàásù fún nínú orin, ǹjẹ́ ẹ rò pé ohun tí wọ́n fẹ́ kí wọ́n rí, ṣé wọ́n á rí gan pẹ̀lú gbogbo àyálò èdè Yorùbá tí wọ́n lò?
Ṣe rí, onígbàgbọ́ ni mí. Ọ̀nà tí màá gbà sọ, ó lè yàtọ̀ sí ọ̀nà tẹ́lòmíì máa gbà sọ. Ẹni tí ó bá fẹ́ fi ara ẹ̀ jìn láti mọ̀ nípa ẹ̀sìn ìgbàgbọ́ ju bóyá bó ṣe mọ̀ lọ, ọ̀ kò tiẹ̀ mọ̀ nípa ẹ̀ rárá, ó fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ṣetán láti jẹ́ kí òye nǹkan tí òye tẹ́lẹ̀ kó yé. Kò ń ṣe ẹni tó jẹ́ wípé nínú ọkàn rẹ̀ á ti ní nǹkan tó jẹ́ wípé kò sí nǹkan tán lè sọ tó lè gbọ́.
Tó lè gbọ́.
Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé á fetí balẹ̀, á jẹ́ kí ọkàn ẹ̀ kó ṣí láti jẹ́ kí nǹkan tí òun tí ò yé òun tẹ́lẹ̀ kó yé òun, kó yé òun ju bó ṣe yé òun lọ.
Ó gbọ́dọ̀ tún pèsè ọkàn ara rẹ̀ sílẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ̀sìn ìgbàgbọ́, a ní ìgbàgbọ́ wípé ò bá pè ní ṣọ́ọ̀ṣì jù bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tó bá wù kó rí kó gbọ́, kò dàbí nǹkan tó jẹ́ wípé o lọ fúnra ara ẹ láti lọ sínú ìwé mímọ́ tó tó rí fúnra ẹ, nípa rírí fúnra ẹ tí ẹ̀mí mímọ́ wá fi òye ẹ̀ yé ẹ ju bó ṣe yẹ kí o máa gbọ́ ní bíbáyìí kó o máa gbọ́ náà.
tó rí fún ara ẹ. Ìyẹn ni pé èèyàn tún lè rí gan kó má tún yéèyàn.
Èèyàn lè rí kó má yéèyàn. So ọkàn èèyàn gbọ́dọ̀ wà ní ṣíṣí. Nǹkan tí o bá wá gbọ́ pọ̀ mọ́ nǹkan tó kà, pọ̀ mọ́ nǹkan tí ẹ̀mí mímọ́ wá ràn ẹ́ lọ́wọ́ láti jẹ́ kí òye ẹ̀ kó yé ẹ ju bó ṣe yẹ lọ, òun ló ń ran ènìyàn lọ́wọ́. Kò ń ṣe nípa wípé nǹkan tẹ́nìkan sọ leléyìí o, bọ́ ojú báyìí máa fi wò, ojú tán ni máa fi wò. Lóòótọ́, wọ́n rí àwọn tó jẹ́ wípé àwọn nǹkan tó ń sọ kò bá ìwé mímọ́ lọ, ṣùgbọ́n gbogbo nǹkan tí Tọ́pẹ́ Àlàbí sọ yìí, tá a bá ní ká wo ibi tó ti ṣẹ̀ wá, ó ní ibi tó ti fi ara jọ mọ́ ọ̀rọ̀ inú ìwé mímọ́. Nǹkan tí mo lè sọ pé bóyá àwọn èèyàn lè sọ wípé kò yẹ kí ajínrere Tọ́pẹ́ Àlàbí sọ, ó ní ọ̀rọ̀ àbọrú àbọyè. Kí ni ìtumọ̀ wọn bọrú?
Tọ́.
Àbọrú, àbọyè, àwọn ọ̀rọ̀ Yorùbá ni tó jẹ́ wípé tí ẹni bíi ti tèmi báyìí ọ̀tàbẹ́yìn tẹ́ ẹ bá lò, àwọn èèyàn lè máa rí nǹkan kan sí i.
Wọ́n lè má kọbi ara sí pé sọ tiẹ̀ ni.
Wọ́n lè má kọbi ara sí bí wọ́n ṣe rí ìjọna ètè ẹnu sí ọ̀rọ̀ ti Tọ́pẹ́ Àlàbí wípé ṣé nǹkan tó yẹ kó sọ lélẹ̀, ṣé nǹkan tó yẹ kó sọ kọ́ lélẹ̀, títorí pé ó jẹ́ olórin ẹ̀mí. Mo lè máa sọ̀rọ̀ lọ kí n lo àbọ̀rú nínú ọ̀rọ̀ tí mo sọ, kò ní sẹ́ni tá rí mi tá sọ pé ọmọ ọba Adébáyọ̀ ó ti ń ṣe ẹgbẹ́ ògbóni. Wọn ò ní rí ti tèmi wí bẹ́ẹ̀, títorí wípé mi ò kì í ṣe olórin ẹ̀mí. Bọ́rọ̀ náà ṣe rí nìyẹn. So ó fẹ́ẹ̀ dàbí ìgbà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, àìní òye tó Ó wà lára nǹkan tó jẹ́ kí wọ́n máa sọ bẹ́ẹ̀.
ni ó fà á.
Ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí sọ nínú orin náà, ṣe bí àárín òun àtọlọ́run ẹ̀ ló jọ wà, kò bá ẹnì kankan sọ̀rọ̀ ju wípé ó ń bá Ọlọ́run ẹ̀ sọ ọ̀rọ̀.
sọ̀rọ̀
Ẹni tí ó bá sì yé nípa nǹkan tó ń bá Ọlọ́run sọ, tó bá key into it, Ọlọ́run tó lè fòye ẹ̀ yé ju ibi tí Tọ́pẹ́ Àlàbí gan tó ń gbé lọ. Ọlọ́run lè fi yé. So ọ̀rọ̀ náà ó jẹ́ ọ̀rọ̀ ẹ̀mí tí ò yẹ ká máa ṣe fà, ká máa fà mọ́ra wa lọ.
Pẹ̀lú ohun tí ẹ sọ gbẹ̀yìn yìí, ọ̀rọ̀ yín ó tún fẹ́ dà pé ó fẹ́ rú èmi ti ká lára mi, dà pé ó fẹ́ rú mi lójú díẹ̀ sí. Ṣé mọ̀ wípé ìgbà kan ni Tọ́pẹ́ Àlàbí tóun àti Yínká Aláṣeyọrí tó bá wípé yóò ṣe máa sọ pé Ọlọ́run ló ní ìdúró òun, àà pé bóun ni ó ṣe sọ bẹ́ẹ̀ náà. Ẹ wá wo irú nǹkan tóun wá sọ báyìí. Ẹ dákun, títí gravity títa ni ká sọ pé ó ṣe jù, ta ni ò yẹ kó sọ ohun tó yẹ kó sọ láàrin àwọn méjèèjì báyìí?
Ṣe rí, Ènìyàn ní gbogbo wa. Ìgbà tí ajínrere Tọ́pẹ́ Àlàbí tó bá Yínká Aláṣeyọrí wí pé báwo ló ṣe Ọlọ́run lónídùúró ẹ̀.
máa sọ pé Ọlọ́run onídùúró ẹ̀.
Gbogbo wa la wo nǹkan tó sọ. Ṣe ni mo kàn fọwọ́ lẹ́rán báyìí ni mò ń wò wípé Yínká Aláṣeyọrí, èwo ló sọ tó sàsọ ju o?
tọ́
Tọ́pẹ́ Àlàbí, ìbá dára kó rọra dákẹ́. Tí Ọlọ́run bá tiẹ̀ fi nǹkan kan yí ẹ lórí ọ̀rọ̀ Yínká Aláṣeyọrí, ó yẹ kó o pè é.
lórí ọ̀rọ̀ ọ̀hún Ọ̀nà tó yẹ kó gbégbà kọ́ nìyẹn.
Kó o dá lẹ́kun. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí níkẹyìn, Tọ́pẹ́ Àlàbí bọ́ síta, ó jẹ́ ká mọ̀ wípé nǹkan tóun ṣe o, òun ti gbára ta gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń gbára ta lórí ọ̀rọ̀ tiẹ̀ báyìí.
Lórí ọ̀rọ̀ Lọ́wọ́lọ́wọ́ báyìí.
So ó fẹ́ dàbí ìgbà wípé àwọn èèyàn wọ́n ń dojúkọ because wọ́n ti mọ irú èèyàn tó jẹ́ pé alára fùfù nípa ẹni tára máa ń ta ni. So a ní láti mọ bí a ṣe máa máa kóra wa níjànú.
Níjànú ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Ká má sọ nǹkan tí kò yẹ ká sọ. Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí kò ń ṣe nǹkan tó rí, nǹkan tó sọ kò ń ṣe nǹkan tó yẹ ká máa rí wí sí jù. Tá a bá tiẹ̀ ní nǹkan kan tá a máa sọ sí, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí sí ẹ̀mí. Orin ẹ̀mí ló ń kọ. Ká fi ọ̀rọ̀ ẹ̀mí, òye tá a ní nípa ẹ̀mí, ká fi dá padà fún.
Ẹ ṣeun gan ni. Ẹ wo, àkókò ó ti kó wa ní pápámọ́ra tí a kò sì ní láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣeun tí ẹ pè wá, a kò nílè láǹfààní láti tún gba ìpè mìíràn mọ́ torí kò sí àkókò. Ẹ dákun, ẹ bá wa kí àwọn ará ilé, ẹ dẹ̀ tún sọ fún wọn pé ẹ ó yọjú nígbà mìíràn tí a bá tún pè yín.
Ẹ̀yin aráalé, mo kí yín gan ni o. Ṣé ń gbádùn Kaftan Television? Ẹ má gbé kúrò ńbẹ̀ o.
Ẹ ṣeun gan ni. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún tòní yìí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ní dédé agogo 4 sí agogo 5 la máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará wa nínú Olúwa, ẹ̀yin Mùsùlùmí, àkú ọdún, àkú ìyèdún. Ẹ fi ẹ̀ràn wa ránṣẹ́ lórí ìkànnì Kaftan Television. Tó fóònù nọ́mbà tí tèmi rèé: 07067164820, 07067164820. Ẹ ṣeun fún ti òní. Èmi ní tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọn kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.